Ẹ kalẹ́. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo àwọn Mùsùlùmí, mo kí gbogbo àwọn Kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri Nàìjíríà, káàkiri diaspora. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lálẹ́ yìí kò pọ̀ rárá o, kò pọ̀ rárá. A lè fẹ́ kí fídíò yẹn kó gùn, kákàrà ṣe níwọ̀nba ráńpẹ́, ká mẹ́nu kúrò ńbẹ̀, ká tún bọ́ sí ètò míì. Bàbá tẹ̀ ń wo fọ́nrán wọn níwájú yìí tán wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí, bàbá yìí, mo fẹ́ kí wọ́n fi ẹnu ara wọn sọ ọ̀rọ̀ kan jáde. Tí wọ́n bá wá sọ̀rọ̀ yẹn jáde, á wà mọ ohun tí a máa sọ lé lórí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Lillah wassalatu wassalamu ala rasulillah. Amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúgbò fọlọ́ subhanahu wa ta'ala, àtọ́lẹ̀kùn kí ọlá ti gẹ̀rẹ́ fún Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run bá ṣe ní àwòkọ́ṣe dáadáa fún ẹnìkọ̀ọ̀kan wa. Àbí Allah subhanahu wa ta'ala kó wá ṣàlékún ìkẹ́ àti gẹ̀rẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Mo rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lójú mi, mo wà níbẹ̀. Àgbà mo sọ pé ó ṣẹlẹ̀ sí mi gan torí ṣẹlẹ̀ tí mo.
Ẹ jẹ́ má bínú o, ká lè gbádùn ètò yìí dáadáa, ká lè mọ ìtumọ̀ fídíò tá a fẹ́ wò. Ẹ rí i pé mi ò kí ń gbé wá láàbọ̀, ẹ̀kún ni wọ́n máa ń gbé wá tó máa ń ṣẹ́. Bàbá yìí, wọ́n fi ń yé wa, wọ́n fẹ́ sọ̀tàn kékeré kan fún wa, ìrírí tí ojú wọn rí nígbà tí wọ́n fi ń kọ́ iṣẹ́ ọwọ́. Wọ́n sọ̀rọ̀ iṣẹ́ ọwọ́ tí wọ́n ń kọ́ yẹn, ntọ́ ṣẹlẹ̀ ń bẹ̀, ntójú wọn rí ń bẹ̀, ibi tí wọ́n ti ń kọ́ṣẹ́ yẹn, wọ́n ṣàlàyé ẹ̀ fún wa. Tí wọ́n bá wá ṣàlàyé ẹ̀ tán, á sì àmọ́ ibi tá à ń lọ. Ntàbà wa sọlé lórí, á wà sọlé lórí. Ètò wa bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni, ní nǹkan bíi 20 ọdún lé díẹ̀ sẹ́yìn tó ló ṣẹlẹ̀ ní 2005. Ṣùgbọ́n kí ló fẹ́ kí n fẹ́ ṣe ìṣẹ̀lẹ̀ yìí ni wípé ẹ̀kọ́ ń bẹ ń bẹ. Màá bí wá gan pé ẹ̀kọ́ wò la rí ń bẹ. Gbọ́dọ̀ ṣe é sọ pé tó bá tún gba ẹ̀kọ́ yẹn dáadáa gan kí n tó fún ní nǹkan. Ìgbà yẹn mò ń kọ́ iṣẹ́ fọganáísà lọ́wọ́ ni. Ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ lásìkò yẹn òun ni wípé lọ́jọ́ kan a wà níbi iṣẹ́ fọgá, mò ń kọ́ṣẹ́ fọganáísà ní wọ́n pè nìkan ní bus stop náà wọ́n pè ní Ọjọ́ Road lájígúnlẹ̀ bus stop, bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọ̀gá mi wà ń gbà. Ẹnìkan wá gbé ọ̀kadà rẹ̀ wá, táyà rẹ̀ jò, àfẹ́ bá ṣe. Wọ́n ṣe wá tú tá a tú táyà yẹn jáde, ǹjẹ́ kí ló gún àrí tá a yọ túùbù yẹn? Torí wípé lẹ́kọ̀ọ́ wọ́n máa ń ṣe táyà ọ̀kadà mára ọ̀kadà ni. Nìbàdàn wọ́n yọ táyà yẹn kúrò kán tó ṣe táyà ni. Gbọ̀lẹ́kọ̀ọ́ máa ń ṣe mọ́ ni. Àtọ́wọ́ mọ̀ pàṣẹ fọgọ́tì mọ́ tí mo sọ. Ara ẹ̀ náà láti ń ṣe. Bàbá fẹ́ wo kí ló gún, ká wá kí ló gún. Àwa rí i pé nǹkan tó gún jẹ́ kọ́kọ́rọ́ ọ̀kadà, òun ló gún. Allahu Akbar. Kọ́kọ́rọ́ ọ̀kadà míì òun ló gún táyà ẹ̀ nìyẹn.
Ẹ má bínú o, ẹ dákun, mo fẹ́ ká farabalẹ̀ dáadáa. Ààrẹ kọ̀ọ̀kan mi fídíò yìí gan o, a rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀ dáadáa, a dẹ̀ rí wípé ẹ̀kọ́ ńláńlá ńlọ wà níbẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀lé fídíò yìí.
Dùn ún torí kọ́kọ́rọ́ ọ̀kadà yẹn ó ba túùbù yẹn jẹ́ mọ́. Kọ́kọ́rọ́ ọ̀kadà ẹnu ẹ̀ fẹ́ kò lè gún bí èso, ó fà tó ya gan. So n sáà ní bóyá kí abo ń ṣe bẹ́ẹ̀ dání, ó ra ìmíì ni o. Mo sì rántí dáadáa, 20 years ago, mo rántí dáadáa ìṣẹ̀lẹ̀ yẹn, mo rántí dáadáa. So ní ibi tó a ti wá sáà ń bá ṣe ọ̀kadà, kò tí ì pẹ́ rárá tó dé, ọ̀kadà míì náà kan tó dé yìí. Bọ́kadà yẹn ṣe dé yíwò lẹ́ni alákọ̀ọ́kọ́, ẹnì kejì yẹn ó dà pé Yorùbá lòun, mi lè rántí dáadáa, Yorùbá ni tí mi bá ṣe mistake. Bóun ṣe dé, òun náà bá fẹ́ ṣe ọ̀kadà rẹ̀. Kí ló gún tọ̀dọ̀ tiẹ̀? Èso ló gún. Wọ́n sọ wá lè sọ tó gún, ó dà kó ti ní ju bí ọ̀nà méjì. Nǹkan tó bá dẹ̀ ti lójú lọ́nà méjì, owó rẹ̀ ti pọ̀ ju ọ̀nà kan lọ.
Ọ̀sán ni ojú méjì ló ní owó ń complain. Ó ní á ooo, irú wàhálà wa ló wá ń ṣẹlẹ̀ lónìí báyìí. Kọ́kọ́rọ́ ọ̀kadà òun ò mọ bó ṣe sọnù. Ẹgbẹ́ wọn pọ̀ ọ̀kadà táyà túbù tún lójú méjì, òun yọ lọ́rùn dé bíbá yìí gan ni. Bóun ò mọ bó ṣe ṣẹlẹ̀, òun páàkì ẹ̀, òun lọ ra nǹkan kan kóun tó jáde, òun ò sáà mọ bí bóyá òun sà lọ ṣe nǹkan kan ni, òun ò mọ bó ṣe ṣe sọnù gan. Òun ṣẹ̀ṣẹ̀ ń wówó kóun lọ ra kọ́kọ́rọ́ míì ni, eléyìí tó ti jò lójú méjì. Á dẹ̀ ti pàṣẹ túùbù yẹn, pàṣẹ pàṣẹ táwọn ògbé abóyá kó lọ ra ìmí. Ó ní òun ò lè ra mí o, torí owó tóun fi ra kọ́kọ́rọ́ tó sọnù lòun ń wá kẹtọ́ wá ní kò tó lọ ra túùbù mi òun. Ibi tó ti wá ń sọ èyí tí kọ́kọ́rọ́, Allah akbar kabira, èyí tó yí kọ́kọ́rọ́ gún túùbù tọ̀dọ̀ tiẹ̀, òun náà ń complain. Ẹnu pé iléeṣẹ́ fọ́gà yìí ṣe ibi tí wọ́n tóbi.
Ẹ má bínú o, ká lè gbọ́ àlàyé yẹn yé dáadáa, ká lè understand ẹ̀ láti ìpìlẹ̀, because tá a bá understand ìpìlẹ̀ story tí a fi lélẹ̀ yìí, tá a bá sún sáàárín, tá a déwájú, tá a dẹ́yìn, kò ní yé wa dáadáa. Ẹ dẹ̀ rí pé mi máa ń sọ fún wa wípé ẹ̀yin tẹ́ máa ń pè mí wípé èwo bẹ́ẹ̀ sì subscribe, ẹ̀hẹ́, ẹ jẹ́ ká sì yẹ pápá àpapọ̀ tí pẹ́ máa tẹ̀síwájú. Àwọn olóríire tá a ti wo fọ́nrán bọ̀ tipẹ́, táwọn ọmọ bá ṣe subscribe pẹ̀lú àwọn olóríire tá a ṣẹ̀ bá fọ́nrán mi pàdé, ẹ jẹ́ ká jọ subscribe papọ̀, ilé wọn náà kò ní bàjẹ́. Fídíò táwọn èèyàn gẹ́gẹ́, jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún wá rí tí a kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ kára fi ká tẹ̀ lórí báyìí, yóò padà yóò di subscribed, SUBSCRIBED, yóò gbé ní sẹ́yìn, yóò àgbẹ̀ aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́, aago yẹn ò ní rù. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn yóò yí padà, yóò di mẹ́ta, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Ìṣeéṣe kọjọ́wọ́ tún fóònù yín àbọ̀ wá láàfíà. Èyí tó wà lókè ẹ̀ pátápátá tí a kunú ẹ̀ dúdú tàbí funfun, wọn kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ni ká tó fi ka tẹ̀ àgbà ìtanilólobó nìyẹn, notification nìyẹn. Ní kété tí fúnra wa bá ti ń jáde, tá à ń gbé short jáde, tá a wà lórí live, tí wọ́n ń comment, tí wọ́n reply to comment, gbogbo tó bá lè kọ́ máa ṣe lórí channel, ẹ̀yin là kọ́kọ́ tí a kọ́kọ́ máa rí. Ẹ tún wá ní àǹfààní láti máa rá àwọn live wa tuntun àtàwọn live tàwọn ètò àṣẹ design síwájú pé ọ̀la láṣẹ, ọ̀tún láṣẹ àwa sọ́dọ̀ yín lọ́wọ́ kan. Ẹ wá láǹfààní láti gbogbo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn. Àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn ni yóò wá sọ̀túnmọ̀ fídíò yìí gangan tẹ́ ń wò yìí, yóò wá sọ̀túnmọ̀ ẹ̀ fún yín. Lèmi fi máa ń sọ fún wa wípé ẹni tó bá wo fọ́nrán tuntun, mo fi àná Muhammad sallallahu alaihi wasallam mo fi sẹ̀rí, ẹni tó bá wo fọ́nrán mi tuntun, ẹ má fò. Ẹni tó bá fò sáré tó fò sí díẹ̀ di ọkàn wòran lásán ni, kò mọ̀ túmọ̀ fídíò tí mo ṣe. Tá bá wá wò tán, a lè wò ká tó tún wò tí ó bá yé wa dáadáa, ká ẹsẹ̀ wá padà sẹ́yìn. Àwa tá a ti subscribe, àwa tá a bá ti wá subscribe, ẹ jẹ́ ká subscribe. Mo ti sọ yẹn, ká wá padà sẹ́yìn, á wà á rá àwọn fídíò tọ́jọ́ mọ́rọ̀ bàbá yìí, ẹ wá wò lọ. Tẹ́ bá wá wò lọ sẹ́yìn, ọ̀rọ̀ fídíò yìí gangan yóò ẹsẹ̀ wá yé yín. Ọ̀yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ń gbọ́ ara wọn ìyẹn wá ní à kọ́kọ́rọ́ ló gún tọ̀dọ̀ tiẹ̀ bò ó, na key shook your tire. Ó ní yes, na key o, na key shook am. Ó ní let me see the key because me I dey find my own key o. Wọ́n bá gbà lọ́wọ́ rẹ̀, ó ṣe gbà á, ó ní this thing resemble my own key ṣá.
Kó tún yé wa o, ọ̀kadà méjì ni wọ́n bára wọn níbi iléeṣẹ́ fọkanáísì tí bàbá yìí ti ń sọmọṣẹ́ tó ń kọ́ṣẹ́ nígbà bàbá yìí lọ́gàá. Wọ́n láwọn ń ṣiṣẹ́ fọkanáísì, táwọn èèyàn ń pè wọ́n ń ṣiṣẹ́ fọgá, wọ́n ń ṣiṣẹ́ fọgá. Sẹ́dẹ̀ rí pé àyè ibi sábà pọ̀ lẹ́kọ̀ọ́ mi bá jẹ́ máa ń fún wọn, kì í sábà pọ̀. Kókó tá a fẹ́ fà wọ́n bẹ̀ ni pé machine aláwọ̀ kọ́tọ́kọ́ dọ́dọ̀ wọn tí táyà ijó tó gbédé tẹnìyẹn tẹni tó ní gbédé ọ̀kadà máa ní. Wọ́n fi yé wa pé nílùú Ìbàdàn, wọ́n máa ń yọ táyà kúrò lára machine tí wọ́n bá fẹ́ patch táyà ni wọ́n fi wá yọ. Bọ̀ nílùú Èkó, wọ́n ó gbé sórí full standing, wọ́n wá fi screwdriver yọ, wọ́n fi pọ̀ táyà yẹn lẹ́gbẹ̀ẹ́, wọ́n yọ jáde, wọ́n yọ tube jáde lára machine yẹn gangan. Wọn ò ní yọ táyà jáde, ara rẹ̀ wọ́n ti trace ń tọ́ yọ ẹni tó gún. Wọ́n trace ibi tí àwọn pin báyìí kan, àwọn èso bá ti gún ni, pin gún ni, wọ́n trace ẹ̀, wọ́n fọwọ́ nínú rẹ̀. Tí wọ́n bá ti wá rí, wọ́n fi plier yọ. Tí wọ́n bá ti wá yọ tán, ibi tí nǹkan ti gún táyà yẹn, wọ́n wá trace ẹ̀ mára tube gàgà bẹ̀ ni á wà lára tube, yóò ti fi àmì sára tube yẹn tó ti ya tube yẹn. Wọ́n wá discover pé machine aláwọ̀ kọ́tọ́kọ́ lọ́dọ̀ wọn yẹn ni o, pé kọ́kọ́rọ́ machine ń ló gún táyà yẹn dẹ́ ó ti ba tube yẹn jẹ́ nínú. Wọ́n wá ló máa ra tube míì. Wọ́n á ń complain pé òun ò lówó lọ́wọ́ bíá irú jàǹbá wo ló wá ṣe ń báyìí. Ìyẹn alákọ̀ọ́kọ́. Wọ́n wá ń ṣèyẹn lọ́wọ́, Òun ni machine míì náà tún dé tí táyà ẹ̀ jò. Ẹni aláwọ̀kọ́ yẹn, wọ́n ní Ìgbò ni, ẹni ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní Yorùbá ni. Ìgbà tó náà gbé táyà dé, gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé, wọ́n máa ń ṣe mára machine ni, wọ́n fún ní full standing. Full standing tí wọ́n fún yẹn, ó jẹ́ kí táyà yẹn máa roll. Tí wọ́n bá ti gbé sí full standing machine, táyà tẹ̀yìn ó lò òkè, tíwájú ó lọ yọ kanlẹ̀, yọra ìjẹ́ kó máa rópa láti ṣe tí wọ́n fẹ́ ṣe lára rẹ̀. Ìgbà wọ́n tú táyà ẹlẹ́ẹ̀kejì, òun náà ní ihò méjì, wọ́n lé sòlógún yẹn, wọ́n á ní pé yọ̀ọ̀ra túbù míì ni wọ́n sá ń sọ̀rọ̀ lórí yẹn bọ̀. Kókó ní afẹ́fà tí mo fẹ́ ká take note ni wípé èyí alákọ̀ọ́kọ́ yẹn, wọ́n ní kọ́kọ́rọ́ machine ọ̀kadà ńlógún táyà yẹn tó ba túbù yẹn jẹ́. Then machine ẹlẹ́ẹ̀kejì, èso lógún tó ba túbù yẹn jẹ́. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú ká lè gbọ́ àlàyé wọn dáadáa, torí mo fẹ́ kí ọ̀rọ̀ yẹn kó yé wa láti ìpìlẹ̀.
I no think say na him be o, ma test am. Na so the person just put the key o. Ọlọ́run bá wọn fi búra. Bó ṣe kí bàbá yìí, ó start ni. Ó ẹ̀gbọ́n ti yọ́ lọ́rùn. Ó wá kì í bọ padà. Ó kì í kíní yẹn bọ ọrùn rẹ̀, ó kì í bọ padà. Ó wá kì í, ó wá start yẹ, kọ́kọ́rọ́ yẹn sì start yẹ. Ó wá ní kọ́kọ́rọ́ òun tóun wá náà ni. Ó wá bí ẹni pé ibo ló ti gún yìí, ò sí ẹni sọ́níà. Me, I no know where e shook am o. Na so I just see say this thing dey leak. Now I park here, make dem help me do the tire. I no know where e happen. Ẹgẹ́ ti ní ìsìn báyìí pé bó ṣe kí bó ní kọ́kọ́rọ́ òun tóun wá náà ní ọwọ́ kan ló start. Kì í ṣe pé bóyá mi ò wá start. Bó ṣe eré mo sọ pé bó ṣe kọ́kọ́ rí, ó ní akọ́kọ́rọ́ yìí sì jọ kọ́kọ́rọ́ òun o. Alámù gbà kọ́kọ́rọ́ yìí jọ kọ́kọ́rọ́ òun o. Ẹ̀gẹ́ tí nísìnyí, bó ṣe start ẹ̀ báyìí, ó start lọ́wọ́ kan ni.
Ọwọ́ kan. God is wonderful.
Ibi tẹ́kọ̀ọ́ tí mo fẹ́ ká kọ́ ń bẹ̀ wà mí. Ẹ̀kọ́ wo la rí kọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn? Kí n wẹ́n tí ó dáa dáadáa. Ìfẹ́ sí ẹ̀kọ́ tí ń bẹ ń bẹ̀.
Ẹ wá jẹ́ ká tún farabalẹ̀ dáadáa o. Ẹ̀rí pa ti gbọ́ sítórì yẹn báyìí, àti gbọ́ machine alákọ̀ọ́kọ́ tó kọ́ wọnú vulcanizing site tí wọ́n tí a ti ń ṣiṣẹ́, táyà ẹ̀ bá ń pè kọ́kọ́rọ́ machine lógún. Ẹlẹ́ẹ̀kejì tá gbé wọnú bẹ̀, èso lógún. Lèyí tí èso gún yẹn, ẹ̀gẹ́ ti bẹ́yẹn ń ṣe yìí, òun ló ń sọ kọ́kọ́rọ́ nù. Èyí tí kọ́kọ́rọ́ gún, wọ́n mọ kọ́kọ́rọ́ jáde, ó jẹ́ kọ́kọ́rọ́ tẹni tó sọnù tó lóun ò rí mọ́tí àti ẹ̀ náà jó tó ẹ̀ kọ́kọ́rọ́ yẹn lọ gún táyà ẹlòmíì ìyẹn lè tẹ́ gbé wá yẹn. Ẹ̀gẹ́ tí a rí yẹn sìn, wọ́n wá ń bi wá pé kí ni ẹ̀kọ́ tá a rí kọ́ ń bẹ̀? Kí ni ẹ̀kọ́ tá a rí kọ́? Ṣe rí sórí mo kàn fẹ́ ká gbọ́ ni. Orí ní tá a fẹ́ ṣiṣẹ́ lé lórí gangan lẹ́sẹ̀ fẹ́ sọ yìí, ní tá a fẹ́ ṣiṣẹ́ lé lórí. Mo sọ pé fídíò tèmi, àfi kẹ́ ẹ wò láti bẹ̀rẹ̀, kẹ́ ẹ wò ó dópin ló tó lè yéèyàn. Ibi àti ìlọ kò tí ì lè yé anybody, kò tí ì lè yé wa báyìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ̀kọ́ wo ní bẹ́ńbẹ́? Ẹni yẹn, wọ́n mọ́ra wọn rí o, wọ́n jọ mọ́ra rí o. Táyà ẹni yẹn jò lọ́tọ̀ ní kọ́kọ́rọ́ gùn. Eléyìí sì ń dààmú, ó ń wá kọ́kọ́rọ́ tiẹ̀. Òun náà wá gbé táyà tiẹ̀, táyà tiẹ̀ náà wá jò. Ọlọ́run tó wá ní kó jẹ́ pọ́dọ̀ tiwa lòun náà gbé wá. Kọ́kọ́rọ́ rẹ̀ tó ti wá ń wá, tó ti ń wá, tó ti ń wá.
Sẹ́ńdẹ̀ tí
Táyà ẹlòmíì tí kọ́kọ́rọ́ wá gún, ó wá di kọ́kọ́rọ́ pé kọ́kọ́rọ́ tiẹ̀ òun ló gún táyà tẹni ẹ̀.
Ẹgbọ́n bẹ́ẹ̀.
Ẹ̀kọ́ wo ńlá rí ń bẹ̀? Èmi ti mọ̀ ẹ̀kọ́ tá a rí ń bẹ̀, tọpẹ́ kọ́ ń bẹ̀ ń bẹ̀. Táyà ẹlòmíì tí kọ́kọ́rọ́ wá gún, ó wá di kọ́kọ́rọ́ pé kọ́kọ́rọ́ tiẹ̀ òun ló gún táyà tẹni ẹ̀. Ẹ̀kọ́ wo ńlá rí ń bẹ̀? Èmi ti mọ̀ ẹ̀kọ́ tá a rí ń bẹ̀, sọpẹ́ kọ́ ń bẹ̀ ń bẹ̀. Ẹni tó bá gbà dáadáa gan, mo lẹ́bùn fún tán. Ẹ̀kọ́ ń bẹ̀ ń bẹ̀ o. Gbogbo ìgbà tí n bá rántí incident yẹn láyé tó ṣẹlẹ̀ ní 20 years ago yẹn, ẹ̀kọ́ tó máa ń kọ́ mi kì í ṣe ẹ̀kọ́ kékeré.
Ẹ jẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ tẹ́sán tán sí o. Wọ́n ní ẹni tó bá gbà á dáadáa, àwọn lẹ́bùn táwọn máa fún un. Pèsè pé short story, ìtàn kékeré tí wọ́n sọ kalẹ̀ yìí sì ń tó ṣẹlẹ̀ lójú wọn, incident tó ṣẹlẹ̀ lójú wọn yẹn tí wọ́n wà ń bẹ̀ gangan tó fi ṣẹlẹ̀. Wọ́n wá lẹ́ni tó bá mọ ẹ̀kọ́ tó kọ́ wa pé ó ní ẹ̀bùn táwọn máa fún un. Ẹ tún jẹ́ ká tẹ̀síwájú.
Wa ẹ̀kọ́ ńláńlá ń bẹ ń bẹ. Kí n kàn sọ ìparí ọ̀rọ̀ yẹn tó fẹ́ dàbí àwàdà. Èyí wòye wá sọ wípé, "So na your key shook my tire. Na you go pay for my own tire because this thing now, you don damage my tubes. If no be say I wan make dem patch am like that. So na you go pay for this thing o. Na you o, me I no go pay o." Wọ́n wá fi ṣàwàdà.
Yíwọ̀ ẹ̀ náà ló sanwó táyà rẹ̀. Eléyìí ra òun lọ ra túùbù mi torí ọ̀nà ojú méjì yẹn, túùbù yẹn ti fẹ́ bàjẹ́, àwa kúrò ń bẹ̀. Ṣùgbọ́n lẹ́sìn ńláńlá ó ń bẹ ń bẹ fún wa fẹ́ni tó bá fẹ́ mọ lẹ́sìn ibẹ̀ o. Ẹ má gbàgbé láti bá mi share fídíò yìí káwọn èèyàn náà kí wọ́n kẹ́kọ̀ọ́ tí ń bẹ lára ṣẹlẹ̀ yìí. Ìfẹ́ sọ lẹ́sìn tí ń bẹ ń bẹ, òun fẹ́ wo lẹ́sìn wo làwọn èèyàn ó sọ pé ń bẹ ń bẹ. Ẹni tó bá sì get lẹ́sìn yẹn dáadáa, ẹ̀bùn ń bẹ fún tí message ẹ̀.
Tọ́, mo fẹ́ ká take note àárín yẹn dáadáa o, torí àárín yẹn gẹ́gẹ́ la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Wọ́n lẹ́ni tó bá get ẹ̀kọ́ tó wà níbẹ̀, lẹ́sìn tó wà níbi ìtàn kékeré tí wọ́n sọ yẹn, ìsílẹ̀ ìtàn kékeré tí wọ́n sọ yẹn, ipa ẹnìyẹn ní ẹ̀bùn pé ẹnìyẹn message àwọn yóò fi account number ránṣẹ́, bank account ni ẹ pé wọ́n ju owó sí i. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
Kí ni o account number rẹ̀, ẹ̀bùn fẹ́ bẹ fún tọ̀. Ẹ sì mọ̀ pé yàwó mẹ́ta, èmi sọ bẹ́ẹ̀ kí n mọ̀ sí bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́ lọ́ọ̀ ni o.
Tọ́, èmi wá sọ fún yín pé a lè sọ pé irọ́ ni, a lè sọ pé irọ́ ni, bọ́ ẹ ti sèkan sẹ́yìn tẹ́ ẹ̀ mú ṣẹ. Ẹ ti ṣe àdéhùn kan sẹ́yìn bẹ́yẹn tí ẹ ò mú ṣẹ. Bẹ́ẹ̀ ti sọ jáde yẹn, bẹ́ẹ̀ ti sọ ilé náà jáde, lẹ sọ tọ̀hún jáde. Bọ̀ sísọ tẹ́ ẹ sọ jáde ńlá rí àárí àbọ̀ rẹ̀. Àdéhùn tẹ́ ẹ ṣe fún ẹni yẹn, ẹ má àdéhùn yẹn ṣe kẹ́ ẹ tún gbé jáde. Bóyá ẹ wá mú un ṣẹ, ẹ padà ṣe fídíò rẹ̀ ni. But èmi lérò pé bẹ́ẹ̀ ṣe ṣe fídíò rẹ̀ yẹn tẹ́ gbé jáde, àdéhùn tẹ́ wá ṣe, tẹ́nìyẹn gba àdéhùn yẹn, ó yẹ kẹ́ ẹ lè ẹ̀bùn tẹ́ ẹ fún, kẹ́ ẹ tún lè ṣe fídíò rẹ̀ náà jáde ká tún rí. Mo wá, mi ò rí. Bóyá ẹ̀yin wá ṣe é jáde o, bóyá èmi ni mi ò rí o. Ẹ jẹ́ ká tẹ̀ síwájú.
Ṣùgbọ́n Allah subhanahu wa ta'ala máa ń pa wà náà lọ́wọ́ pé tá a bá sọ̀rọ̀ ní tá a sọ yẹn, á ṣe lẹ́sìn wo ló wà bẹ́ẹ̀.
Alẹ́ ẹ ti ṣèkan sẹ́yìn tí ẹ ò mú un ṣẹ. Ẹ ti ṣe ẹyọ kan sẹ́yìn tèmi ti rí tí ẹ ò mú un ṣẹ. Tó bá jẹ́ pé ẹ bá wá mú un ṣẹ ni, bẹ́ẹ̀ ṣe sọ lọ́jọ́ yẹn náà, táìmù tẹ́ ṣe àdéhùn fẹ́ ni ẹ tẹ́ mú un ṣẹ yẹn, ó yẹ kẹ́ ẹ tún ṣe fídíò rẹ̀ jáde ká lè rí. Mo wá fídíò rẹ̀, èmi ò rí. Tí fídíò rẹ̀ bá wá ń bẹ, ẹ bá wa gbé jáde. Àdéhùn tẹ́ ṣe yìí, ṣe pé ẹnìkan ẹni àwọn kan lẹ̀ tó ń ṣe fún báyìí sìn bọ́, ẹ ti ṣerú rẹ̀ kan sẹ́yìn tèmi ti rí tí ẹ ò mú àdéhùn ṣẹ. Tápẹ́ bá wá má àdéhùn ṣẹ tèmi ò rí fídíò rẹ̀, ẹ wá gbé fídíò rẹ̀ jáde kémi wá rí. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
Lágbára tó ṣe wípé téèyàn bá mú lẹ́sìn yẹn, ó ṣeé ṣe kí ìgbésí ayé rẹ̀ mọ́ nítumọ̀, ó ṣeé ṣe kó mọ̀ sáré kí o lẹ́sìn bẹ́ẹ̀. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Ṣe rí ohun gbogbo tá a bá ń sọ, ọ̀rọ̀ tá a bá ń ṣe, ẹ jẹ́ kí òtítọ́ wà ń bẹ̀ o. N tó mú mi gbé fídíò yìí jáde, n tó mú mi ṣe fídíò yìí jáde gangan, ọ̀rọ̀ lórí àwọn àáfàá mùsùlùmí ni, lórí ọ̀rọ̀ awuyewuye oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tó ti di pé ìlú mọ̀ọ́ká ní báyìí, gbogbo àgbáyé ló ti mọ ohun tó ń ṣẹlẹ̀ lórí rẹ̀. Bí a ṣe ń fa oyè mọ́ra wọn lọ́wọ́, bí a ṣe ní lèmọ́mù tọ́lé, àfáà tọ́lé pé kò ń sọ ọmọ inú ilé Ayílára, tó ń lọ́mọ inú ilé Ayílára, ilé ọmọ ilé Ayílára lòun. Níbi ọ̀rọ̀ yẹn gangan ni mo ti mọ àfáà tó sọ̀rọ̀ tán yìí. Lórí ọ̀rọ̀ yẹn gangan ni mo ti rí fọ́nrán àfáà yìí rí. Mo wá rí wípé ìgbésẹ̀ tí wọ́n ń gbé, ìgbésẹ̀ yẹn lágbára, ìgbésẹ̀ yẹn lágbára gan. Ṣùgbọ́n fídíò tẹ́nìkan tó wá ṣe fún wọn lórí bàbá wa Mudiru Markaz, pàápàá jùlọ lórí ìjọ rọ́bítọ̀, kátápè ní ìjọ rọ́bítọ̀, ìjọ rọ́bítọ̀, àwọn ìjọ àáfàá àti àwọn imams nílẹ̀ Yorùbá tí wọ́n gbélé Yorùbá dání, Edo and Delta. Ẹnìkan wá ṣe fídíò fún wọn, ọ bóyá voice note ni, ẹgẹ́ ti bẹ́ẹ̀ sìn. Ẹ rí pọ́rọ̀ yẹn náà, ó ẹni tẹ́ ẹ̀ tún wo fọ́nrán rẹ̀ lójú àwòrán rẹ̀ lójú fọ́nrán yìí, Mufti ìlú Ìwó, ọ̀rọ̀ yẹn náà tún gbé òun náà kọ́, tí bàbá yìí dúró ń do wípé ọ̀rọ̀ ní níyànjú, tí ń gbẹwájú, tí ń gbẹ̀yìn, tí ń kọ́ àwọn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ pé wọn ò gbọ́dọ̀ gbàṣẹ́, Wọn ò gbọ́dọ̀ gbà, wọn ò gbọ́dọ̀ gbà. Ẹ wá rí i pé bàbá Mufti Ìwó yìí pẹ̀lú àwọn ìjọ tiẹ̀ náà, wọn ló náà níjọ ẹgẹ́ tí báyìí sìn, ó dàbẹ̀ pé wọ́n á fèsì àwọn rọ́bítọ̀. Ọ̀rọ̀ ẹ wá di gbàs gbòs gbàs gbòs, ó di pìtìpìtì, gbàs gbòs gbàs gbòs, ó di pìtìpìtì láàrin ara wọn. Tó yẹ pé àwọn èèyàn pé máa sọ fún mi pé mi ò kí ń sáfà, mi lè kí ń sọmọ kéwú. Irùngbọ̀n tí mo dá sí, mo fi ṣe súnà nẹ́bì ni. Kò wá ní dùnmọ́ruwa yìí nínú kí àárín àwọn afọ́ mọ́tò. Tá a bá wá bẹjú wọlé, tá a bá rí i, tá a bá fura sí dáadáa pé ah ah, àní ibi tó ti ń wọ́ wá nìyí, ṣe mọ̀ pé a mọ̀ ibi tó ti ń wọ́ wá, a dẹ̀ mọ̀ ibi tó ti straight. Ẹ wá jẹ́ ká gbọ́ fọ́nrán kó tó di pa á lọ síbi ọ̀rọ̀ àáfàá yìí. Ẹ̀gẹ́ta rí ẹ̀ ń sìn yìí, mo fẹ́ ká gbọ́ ohun yẹn ná. Tá a bá wá gbọ́, ká tó bọ́ síbi láìmíì.
Àríjẹ nídìí ìmọ̀dàrú tí wọ́n máa fẹ́ fi àwọn èèyàn tilẹ̀kùn àgbákò. Ẹbí wọn báwọn tí wọ́n ti fi tilẹ̀kùn àgbákò ìbò lọ́rọ̀ wọn yọrí sí. Àgbàdúrà rí o ti sọ fún ọ pé lẹ́yìn lẹ́yìn lórógbó so, lẹ́yìn lẹ́yìn ni wọ́n wà. Ó ní àwọn mẹ́ta abètè ti kolo ọmọ àlè elétè pọ̀pọ̀. Ó sọ pé nígbà tí ọmọ iná rẹ̀ ìyàwó kójọ alábàgbàbò. Ó ní ìyàwó mẹ́ta. Wọ́n náà sọ ọlọ́rọ̀ rẹ̀ wọ́n ní second chance kọ́ lọ́n fún ọ pé ṣé nǹkan tó fẹ́ fi ṣe ní sọ́fọ̀. Àní wọ́n ń pè ọ́, Ọlọ́run bá kọ̀ ya ẹni tí ń pè ọ́ tí ì dákẹ́. Ọgbẹ́ wọn ní ọgbẹ́ wọn lọ́lọ́run dá ọ sí fún ẹni tó lọ́wọ́ bá fẹ́ fẹ̀sí ṣe ẹ̀sìn àtẹwọ́rẹ́ dáradára ló kọ́kọ́ jáde kíkó tó dé. Tó a gbé chance kó yẹ kó ti lọ lọ tí ì lọ ẹ̀sìn tó fẹ́ ṣe lọ́lọ́run dá ọ dúró dé. Oníyàwó ẹ̀ta wọ́n sì ṣe ẹ̀sìn náà bìjá Rasulullah sallallahu ta'ala alaihi wa sallama.
Ọ̀rọ̀ tí mo sọ
Wọ́n sẹ̀sìn tó rà bàbá tó bí yín nínú ayé náà. Gbogbo àwọn ọ̀rọ̀ rọ́bìtà tẹ́lẹ̀ fẹ́ gbẹnu sí ẹ̀sìn tó síwájú ti gba fọ́ọ̀sì, ẹni tó bá fẹ́ tò lẹ́yìn rẹ̀ ní kó máa múra. Bẹ́ẹ̀ni, alákẹ́ tó síwájú ti síwájú náà. Ẹ̀rí ẹ̀yin ẹ̀yin èrò ẹ̀yin tó kù lẹ́yìn ẹ̀yin lẹ́yìn pé wọ́n dúkù ẹ̀yin lẹ́yìn pé wọ́n tẹ̀ mọ́ra yín lọ́wọ́. Kí ló kọ́ máa gbógun wọn tì? Àwọn lẹ̀ ti sọ ni aláwọ̀ tó jẹ́ bàbá fún yín, àwọn tó jẹ́ bàbá náà bàbá bàbá yín, wọ́n ti sọ ti Sheikh Ádámà. Ọ̀tá tí bàbá bàbá ti yín tó sẹ́kù òun ni Mùdírù Sheikh Habibu jogún. Sheikh Habibu wà á lu ẹ̀yin náà mọ́gbà. Ọlọ́run fún bàbá wọn ní agbára àti ipò láti lo bàbá tó bí ẹ̀yin mọ́ ibà. Ẹ̀yin kọ́ lẹ́kọ̀ọ́ sálàfù wa, ẹ̀yin kọ́ làkọ́kọ́ sálàfì. Àti sálàfì bẹ láyé Sheikh Ádámà. Àwọn gidi inú wọn, wọ́n jọ lo ìsẹ̀mí. Àwọn olórí burúkú inú wọn, Sheikh Ádámà lò wọ́n mọ́gbà. Bẹ́ẹ̀ náà yóò wá ṣe ní fún Mùdírù Markaz, wọ́n lò yín mọ́gbà ní torí níṣojú alátú bàbá ilé gbóhùn rẹ̀ fi pòórá.
Ohun gbogbo ọba ti dàrú, ọba ti gba ibẹ̀. Yà àkó àbọ̀, mo rò pa gbọ́ ọ̀rọ̀ tí ẹnìkan sọ nípa ẹni tó sọ̀rọ̀ táyì, bàbá tó sọ̀rọ̀ táyẹn tẹ́lọ̀ wípé àwọn tí nígbà táwọn ń kọ́ṣẹ́ fọkanáísà àbí fọkanáísà bí fọkanáísà ń pè ní ẹgbọ́n tí wọ́n á sọ lẹ́yìn wọ́n sìn báyìí. Ẹ wá jẹ́ ká tún tẹ̀síwájú, mo tún fẹ́ ká tún gbọ́ fọ́nrán kan náà again, ká tún gbọ́ tí ń ṣẹlẹ̀.
Wọ ilẹ̀ Yorùbá, ta ló mọ tí wàá padà ṣẹlẹ̀? Ẹ wá wo tí máa ń ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí, tẹ́ ń gbé Gúnmi wá, tẹ́ ń gbé Sultan wá, kí la mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ gan? Ẹni tí Mẹ́kà kọ̀, Gúnmi tó fẹ́ balẹ̀ ńlu Mẹ́kà, táwọn ọba Sáúdí ní ọ̀gbọ́dọ̀ balẹ̀ padà bí o ti ń bọ̀, ẹni wọ́n gbé wá sílùú Ìbàdàn, tẹ́ gbé Sultan wá sílùú Ìwó.
Ẹ jẹ́ ká tẹ́tí
Kí la mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ gan ní mú wa pariwo? Àwọn òye tí wọn ara wọn ni wá àríbi kọ̀ wọ́n sí Yorùbá ń gbogbo wọn. Ṣùgbọ́n ètò yìí, ẹ bá mi ká lọ, ẹ bá mi ká lọ. Mo fẹ́ fi àwọn àṣírí kan hàn yín. Ṣe lọ́pọ̀lọpọ̀ tẹ́lẹ̀ wọ́n ń tẹ̀lé tọ́líà, àbá tọ́líà, wọ́n ní dábàá ń tìyàn gbọ̀ngbọ̀n, èèyàn ní tira ẹ̀.
Ẹ̀dá ìsinmi náà bàbá, mo tún fẹ́ káàrin yẹn ó yé wa dáadáa ni o, mo fẹ́ kó yé wa dáadáa ibi tá à ń lọ gangan èdè bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí a ò bá tọ̀ báyìí, ìtumọ̀ ibi iṣẹ́ fọ́gà yẹn ò lè yé wa dáadáa. Mo fi àrí pé mo kọ́kọ́ ṣàlàyé rẹ̀ fún alẹ́kùnrẹ́rẹ́ nípìnlẹ̀. Wàláhì tàláhì súnmọ́bí láhì làsí láìláhì láwà. Ẹni tí ó bá understand ìpìlẹ̀ yẹn kó a máa tẹ̀lé fídíò yìí kẹ́jẹ́ kẹ́jẹ́ kẹ́jẹ́, ẹni yẹn kàn wòran lásán ni. Tàbẹ́ni tó bá fògìjà tó bẹ́ sàárín tàbọ̀ bẹ́ sí parí rẹ̀ tó lò lọ wò ó, ọkàn wòran lásán ni, kò lè mọ̀ túmọ̀ fídíò yìí. Lèmi bá sọ pé fídíò tèmi ń ṣe jáde, ọgbọ́n pẹ̀lú làákàyà tìmọ̀ ni mo fi ń gbé jáde. Ẹ wá nìyẹn. Sọ ọ̀rọ̀ tí wọ́n ń sọ ń bí ń sìn ni wípé awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi kọ́ bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ ìkẹta. Kábí ọpẹ́ lórí bàbá, mo ṣí fìlà forí adé, mo ṣí fìlà forí adé, orí ìdọ̀bálẹ̀ mo wà. Káṣí ọpẹ́ lẹ́nu lọ gbáà, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, agbègbè rẹ̀ ò ní dàrú, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá ò ní dàrú, a ò ní rógun, a ò ní rí jẹ́sìn.
Ogun abẹ́lé ò ní jà wá, ogun ìta ò ní kó wa, àmì àṣẹ. Torí kọ́ mọ́ bá a dogun ni la fi ń pariwo, àti ní yé dákẹ́. Fídíò yìí tẹ́ fẹ́ wò yìí tí ẹ̀ ń gbọ́rọ̀ rẹ̀ lọ́wọ́ yìí, àáfàá tó kọ́ sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ yẹn àbí bàbá tó kọ́ sọ̀rọ̀ tẹ́lá wọ́n kọ́sẹ̀ fọ́gà yẹn pé táyà machine méjì jó, ẹ̀yẹ kó ti yára láti pilẹ̀. Níbi fídíò yìí, wọ́n ṣàdéhùn kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣàdéhùn síwájú yẹn. Wọ́n ṣàdéhùn bí fídíò yìí, fídíò tẹ́ fẹ́ gbọ́ yìí, fídíò tẹ́ fẹ́ wò yìí, wọ́n ṣàdéhùn bẹ́ẹ̀. Ẹ wá bá mi bí wọ́n pé sí wọ́n má déhùn yẹn ṣẹ kó tó di pé wọ́n tún ṣèmí yìí. Ṣé wọ́n mú àdéhùn talákọ̀ọ́kọ́ yẹn ṣẹ? Ẹni tí wọ́n promise ń gbà yẹn, ṣé wọ́n má déhùn yẹn ṣẹ? Tó wá kan bá má déhùn yẹn ṣẹ, kan gbé fídíò rẹ̀ jáde. Tó bá jẹ́ pé àdéhùn tí wọ́n ṣe ń gbà yẹn, ẹ má jẹ́ ká ṣe ra wa gbọ́ o, àdéhùn ti di méjì o. Ti fídíò alákọ̀ọ́kọ́, ìpìlẹ̀ fídíò yìí tó ní mọ́ṣíìnì ọ̀tọ̀, fọ́nrán tẹ́ fẹ́ wò ìta ẹsẹ̀ tẹnubọnú ẹ̀ yìí, tá ẹsẹ̀ tí ẹsẹ̀ bọ́dọ̀ yìí, tọ́nu òsì tọ́ni òsì ní fà, tí ọ̀ní ò ní fà, tẹ́jọ́ ló ní kọ́. Àdéhùn tí wọ́n ṣe ń bi fídíò eléyìí, wọ́n ti ṣe bìfọ́ eléyìí tí wọ́n ń sọ yìí, ṣùgbọ́n tálákọ̀ọ́kọ́ mọ́ṣíìnì yẹn ó ti ṣẹlẹ̀ sẹ́yìn kí tẹ́lẹ̀ tá a fẹ́ wòye tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n tọ́lá yìí yẹn sí. Tí àdéhùn tó ní machine tí wọ́n sọ yẹn sì pé ẹni tó bá sọ ìtumọ̀ ẹ̀ dáadáa, ẹ̀kọ́ tó bá kọ́ mbẹ́, òun ti ṣẹlẹ̀ ti pẹ́, bí 20 ọdún sẹ́yìn àbí jù bẹ́ẹ̀ lọ ló ti ṣẹlẹ̀. Tẹ́sẹ̀ wá ṣàdéhùn rẹ̀, tẹ́sẹ̀ sọ̀ tẹ́sẹ̀ sọ sí àdéhùn lórí rẹ̀. Bọ̀tẹ̀ èyí tẹ́ fẹ́ wò yìí, òun ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, kò tí ì pẹ́, ọdún bíi mélòó kan sẹ́yìn ni, kò ì pẹ́, ayẹ́sẹ̀ ọdún 2, ọdún 3, àbọ̀dún kan àbọ̀, àbọ̀dún kan ló ṣẹlẹ̀, kò tí ì pẹ́. Ṣùgbọ́n wọ́n ti ṣàdéhùn yẹn. Ẹ bá wa bí wọ́n pẹ́ sí wọn má déhùn yẹn ṣẹ kó tó di pé wọ́n ń ṣe òmíì. Nítorí àmì mu gbé fọ́nrán yìí jáde ni wípé bí ẹni pé wọ́n làáfà ni bàbá yìí. Ìdẹ̀ máa wu èmi ẹgẹ́ mo ti sọ fún yín pé mi ò kí ń sàfà pọ̀, yìí máa wù mí kí n máa bá àwọn àfà bí tọ́ mọ́. Wàláhì tàláhì ismabi láìláṣí láìláhì láwà, torí pé a ò bá ànábì láyé, a sì fojú kan Ọlọ́run sallallahu alaihi wasallam. So àwọn àfà yìí làwọ̀ dẹ̀ máa wò láríkọ́sí, tá a máa wo àpẹẹrẹ sẹ́rere, ìwà rere tí a fi ń ròyìn ànábì Muhammad sallallahu alaihi wasallam, láà máa wò ó lára wọn, làwọn àmọ́ fi kẹ́kọ̀ọ́. Àwọn tá a ka kéwú, tá a máa lùkúrà, tá a yẹ sàfà, ìṣesí wọn yìí, ìsọ̀rọ̀ sí wọn, ìhùwàsí wọn bí ànábì Muhammad sallallahu alaihi wasallam, òun lá máa fi kẹ́kọ̀ọ́ ńbẹ̀ lánàá òfin mọ́ bá sì lólé ayé, bá sì jọ́sìn. Nítorí mi takú tí wọ́n lọ́rùn nìyẹn. Gbogbo òrìn tí wọ́n bá wá rìn, ó gbọ́dọ̀ jẹ́rìí òtítọ́, ó gbọ́dọ̀ jẹ́rìí òdodo. Ẹ má wò wípé ẹ̀yin nìkan làfà, bóyá wàá ta èmi ò kéwú, kẹkàn wo pé ẹ̀kàn máa ṣe bó ṣe wù yín. Ẹ̀ lè ṣe bẹ́ẹ̀ o, ẹ̀ lè ṣe bó ṣe wù yín o. Ẹ ṣe ń tí ọ bẹ́sẹ̀ mo ní o. Àwọn ọ̀rọ̀ tí ó máa jáde lẹ́nu yín yóò jẹ́ òtítọ́, yóò sì jẹ́ òdodo. Irọ́ kankan ò ní sí ńbẹ̀. Torí pé bíbì kan bá dàrú, tágbà mùsùlùmí bá ní ẹ lọ pa àwọn àfáà wa, ẹ pa àwọn ìmáàmù wa, ẹ má sì lé yóò ní ẹjọ́ ẹ bẹ́ẹ̀ kọ́ ni. Tíbì kan bá dàrú, tó bá pa àwọn Kìrìsìtẹ́nì bá ní ẹ jẹ́ kí rẹ́fẹ́rẹ́ndì ó dé àbí pásítọ̀, tó bá ti dé ogbè ó níyanjú. Bẹ́ẹ̀ náà ni tàwọn oníṣẹ̀ṣe náà wà ní ẹjẹ́ àwọn àgbààgbà nínú ṣẹ̀ṣẹ̀ ó dé. Tí èmi ò morúkọ ilé, ẹ̀dá kan má bínú o. Wọ́n á dárúkọ wọn, tí wọ́n ti dárúkọ táwọn náà bá ti dẹ́rìí pé pẹ̀sẹ̀ ní gbogbo ó tó. Ṣùgbọ́n bí tábà ti wá ń bá ẹni tó bá pera ẹ̀ láàfáà tàbí ìmáàmù, tá à ń bá wọn láì tọ́ ẹ pé kò yẹ ká bá wọn bẹ́ẹ̀, tàbọ̀rọ̀ tí wọ́n ń sọ táyé àgbọ́yé yàn fẹ́ wà dáadáa pé ṣé kinní yóò jọ irọ́ báyìí tàbí kò jọ òótọ́ báyìí, ẹ̀yà wà fẹ́ kí wọ́n clarify rẹ̀ láti gbé kankan láàyè wa kan sì hàn wá. Àdéhùn alákọ̀ọ́kọ́ tí wọ́n ṣe, ṣé wọ́n mú un ṣẹ? Ìyẹn bàbá fọkànáṣà mò ń sọ, bàbá fọgá tí atakọ́sọ wọn bẹ̀rẹ̀ yẹn. Àdéhùn alákọ̀ọ́kọ́ tí wọ́n ṣe, ṣé wọ́n mú un ṣẹ? Ẹ wá jẹ́ ká gbàdéhùn náà, ẹ tẹ̀lé mi ká lọ.
Tí ẹ bá ń rọ́ọ̀ṣì èdè pé máa jó lọ àwọn ẹ̀yìn rẹ, máa jó lọ àwọn ẹ̀yìn rẹ, tọ́líà, máa jó lọ àwọn ẹ̀yìn rẹ, máa jó lọ àwọn ẹ̀yìn rẹ, kéèyàn check ara ẹ̀. Ibi bàbá wa kan wà tí ní dárúkọ bí ẹ ti tì wọ́n bẹ́ẹ̀ rí jáde ṣe wá sẹ́yìn ànọ́ọ̀sì ara ẹ̀, kí ló gbẹ̀yìn rẹ̀? Kí ló gbẹ̀yìn ẹ̀? Iná mú káwọn ọmọ pariwo torí pé a ò fógun ẹ̀ yìí ṣe dóńdó pé gbogbo ọ̀sà ṣẹlẹ̀. Àwọn tí wọ́n ń support ẹ̀ yìí, bó ní sìnà mẹ́ta wọ́n pè ní, bó ní ìranù mẹ́ta ní, bó ní oníyàwó mẹ́ta ní, we don't know.
Àwọn ìlú ní báwọn ṣe yàn án nìyí, báwọn ṣe yàn án kó tó di pé dórí káṣe báwọn gbé apá àṣẹ fún ní ọ̀pá àpá àṣẹ lè mọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Ọ̀nà tó gbà tó fi débẹ̀ nìyí. Ntọ́ tọwọ́ bọ̀, ntọ́ tọwọ́ bọ̀ nìyí. Ntọ́ dẹ̀ jẹ́ kí inú tèmi ó dùn ní wípé pòfẹ́sọ̀ lẹ pé èmi ò jayàn. Dọ̀kítù abẹ́rẹ́ lẹ́sẹ̀ máa ń pè é, Dọ̀kítù Yunus Toliat bẹ́ẹ̀ tí máa ń pè é nìyẹn. Pòfẹ́sọ̀, èmi ò bá yín jayàn. Ṣé pòfẹ́sọ̀ ò ní mọ ntọ́ tọwọ́ bọ̀ ni? Sí dọ́kítọ̀ ṣé kò ní mọ ntọ́ tọwọ́ bọ̀ ni? Ẹ́ ṣé kò ní mọ ìwé tó tọwọ́ bọ̀ ni? Àbí wọ́n dì í lójú tí fi ń kọ́ bọ̀wé? Ṣé wọ́n dì í lójú tí fi ń sáìn? Ṣé wọ́n gbé bọ̀ tí ń di ni kó tó di pé gbé báyò lé lọ́wọ́? Àwọn ìlú fi ń yé gbogbo àgbáyé wípé ọ̀nà tó gbà tó rìn tó fi dórí oyè lèmọ́mú àgbà lélẹ́yìí, ó tọwọ́ bọ̀wé.
Ẹ dákun, ẹ bá wa ní sùúrù náà ń bọ̀. Mo tún fẹ́ ṣàlàyé àárín yẹn dáadáa kó lè yé wa. Mo fẹ́ kí fídíò yìí ó yé wa o. Bí mo ṣe ń tọ́ yìí, wàláhì tàláhì sọ́bí láì làṣí láì láì wà, ẹni tí ó bá tẹ̀lé fídíò bí mo ṣe ń play rẹ̀ yìí kò lè mọ̀ túmọ̀ ibi tá à ń lọ. Ẹ bá kàn fògìjà, ó wòran lásán ni. Ẹni tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí ni lèmọ́mú àgbà, lèmọ́mú àgbà nílùú Ògbómọ̀ṣọ́, ta ni ó wà mọ́ṣáláṣí ọjà Agbó, tí wọ́n ní wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́ awuyewuye lórí wípé ilé Ayílára ló ti wá, ilé Ayílára kọ́ ló ti wá. Àwọn ẹbí làwọn ò mọ̀ rí pé kì í sára wọn. Ó ní ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára lòun ni wọ́n jọ ń fà mọ́ra wọn lọ́wọ́, òun pẹ̀lú mọ̀lẹ́bí. Àfáàtọ́lé agbéra ọlọ́ba kábíyèsí láàfin kí wọ́n lọ́wọ́ kì í ṣe ọmọ inú ilé Ayílára. Bó ló ṣe wá rìn, ó kó sàtífíkẹ́tì òfin hàn bàbá. Àwọn ẹbí náà yọ síbẹ̀. Ẹni tó wà lórí oyè yìí, iṣẹ́ tó wà lórí ìmọ̀ọ́sìpù yìí, ìmọ̀ọ́mù àgbà yìí, kì í sọmọ inú ilé àwọn, kì í sọ òríjínà. Àwọn méjèèjì yọjú sí ààfin. Akọ́tì ẹ̀ṣọ́ tí kò lè yé wa o, ká mọ̀tàn fa fídíò gùn. Lèmi máa pẹ́ tí wàá wo fọ́nrán tuntun tán, ẹ padà sẹ́yìn. Ẹni fídíò bá fẹ́ yé dáadáa, ẹ padà sẹ́yìn wá àwọn fídíò kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Fídíò yóò wá yé yín lọ gbáà, yóò wá yé yín látòkè délẹ̀ dáadáa. Fàtí bá ti ń tẹ̀lé mi bọ̀ látẹ̀yìn ló lè yé bí mo ṣe ń sọ yìí. Ọba wa ń sọ fún wọn wípé bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹgẹ ìkẹta, kádé ọpẹ́ lórí bàbá. Mo ti ṣífìlà fúrí adé lẹ́ẹ̀kan sí orí ìdọ̀bálẹ̀ mo wà. Bàbá wa lọ́rọ̀ yìí ó kì í sọ̀rọ̀ ààfin. Imam Yunus náà, ṣé bá mọ̀lẹ́bí yín ní oníbẹ̀ ni inú ilé ayé ló ti wá? Ọ̀ya, tẹ̀lé wọn padà, ẹ tẹ̀lé wọn lè mọ́mù. Ọ̀rọ̀ nu lélẹ́lẹ́ yìí, ẹ lọ yanjú rẹ̀. Tẹ bá ti yanjú ẹ̀ tán, ẹ̀dá lè mọ́mù padà. Ẹ̀sìn mi fún mọ́sálásí náà àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́. Ẹ wàá rìn yẹn o. Ọ̀rọ̀ yẹn wọ́n ní òjò bẹ́ẹ̀ lọ, àlẹ́jẹ́ lè bá wa ṣe ń gbọ́, bá a ṣe ń gbọ́ lọ́tún tá à ń gbọ́ lọ́sì, kò ju bó ṣe wà yẹn lọ. Ṣùgbọ́n kàkà tí lè mọ́mú fi padà sílé, wọ́n ló gbọ́ba lọ ilé ẹjọ́ ni pé ọba kọ́ ló ní mọ́sálásí, ọba kọ́ ló fòun joyè, òun ò kí ń so lóyè ààfin. Ntọ́tẹ̀ ni wọ́n ní àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́ nìyẹn, ó gbọ́ba lọ ilé ẹjọ́. Kí ló wá fa bàbá fọgá, ìyẹn àáfàá fọgá tó ní òun kọ́sẹ̀ fọgá yìí, ọwọ́ ajẹni tí ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ lèmọ́mú àgbà yẹn. Lèmọ́mù lọ Mẹ́kà, ó dé ndéta ìdé sáàfin, ààfin sáàfù ẹ̀ níwèé. Kí ló dé tẹ̀ dágbére kẹ́ tó lọ rìn àjò? Ó ní tí lèmọ́mù yarí, ó ní táwọn èèyàn yarí pé rárá o, bó o ní lèmọ́mù sì lè máa dágbére fún Kìrìsìtẹ́nì bóun lọ Mẹ́kà? Báwo lodidi lèmọ́mù lù àtàgbègbè rẹ̀ ló ṣe lè máa dágbére fún Kìrìsìtẹ́nì bóun fẹ́ lọ Mẹ́kà, pé kò bá mu? Àwọn àfáà fọ́n síta. Bàbá yìí ń bẹ lára bàbá fọ́gà yìí, ó wà lára wọn. Wọ́n wá ń sọ wípé lèmọ́mù ti sáyìn ìwé, ó ti kọ́ bọ̀ wé, agreement ti wà láàrin oyè imamship àti àpèrè Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Ọ̀làdéhùn tí ìmáàmù kọwọ́ bọ̀ pé tóun bá fẹ́ ṣe nǹkan báyìí, òun gbọ́dọ̀ ṣe nǹkan báyìí gẹ́gẹ́ bí aṣíwájú mùsùlùmí, pé kóun tó lọ rìn àjò tó jìnnà, Òun gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ ní ààfin. Ṣebí kọ́kàn dágbére lásán náà ni, kékú ṣe pé wọ́n ó fún lẹ́gbàá bí kí wọ́n pè ọmọ lọ rárá, gẹ́gẹ́ bí àdéhùn tí a lọ kọ́ bọ̀. Àwọn afáwa tú síta, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tú síta nínú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀. Wọ́n ń sọ̀kù ọ̀rọ̀ sí His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òdùmọ̀gẹ́gẹ́ kẹta wípé a àṣejù yín pọ̀ bàbá. Kí lọ́kàn yín pẹ̀lú pé ìmáàmù lọ Mẹ́kà? Ṣé ìmáàmù ọmọ dágbére fún yín ni? Ẹ̀mẹ́ ló ní pásítọ̀ lọ Jerusalem tó wá dágbére fún yín? Àwọn pásítọ̀ ṣọ́ọ̀ṣì kọ̀ọ̀kan, ẹ̀mẹ́ ló ní wọ́n ń dágbére fún yín kó tó di pé wọ́n ó ṣe nǹkan? Ọjọ́ táwọn èèyàn ń pariwo, pàápàá jùlọ àwọn aráàta, wọn wá ń lẹ òkò gúlùntún sí inú ààfin, wọ́n ń lẹ sílùú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n àwọn èèyàn ti wá gbàgbé wípé iṣẹ́ ìlú nìdàlú, bá a ṣe wáyé parí láàrí. Iṣẹ́ ìlú onídàálú, bá a ṣe wáyé parí láàrí. Òwe nípa nípàyàn máa pa mí lẹ́mìí àbí àṣẹ. Kó tó di pé ìmáàmù gorí àpè bóun náà ń pè mọ́mbàrí, kó tó di pé gbọ́ pàṣẹ lé lọ́wọ́, wọ́n ní ìmáàmù kọ́ bọ̀wé àdéhùn, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, ọ sáyẹ̀nsì. So àdéhùn láàrin, ẹ má jẹ́ ká ṣe mistake o, kìí ṣe àdéhùn láàrin lèmọ́mù Tọ́líàt àti bàbá wa His Imperial Majesty Ọba Ghandi rárá, ọkàn fara pẹ́ ni. Àdéhùn láàrin ìmọ̀ oyè ìmáàmù yẹn gangan pẹ̀lú àpèrè Ṣọ̀ún ìlàdéhùn wà láàrin wọn. Ẹnikẹ́ni tọ́lọ́run bá lọ jẹ́ ìmáàmù àgbà ní Ògbómọ̀ṣọ́, ọlọ́pọ̀tunity láti débẹ̀ ni, àǹfààní lọ́lọ́run fún un. Ẹnikẹ́ni tọ́lọ́run bá sọ di Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ọláǹfààní láti débẹ̀ ni, àǹfààní lọ́lọ́run gbé lé lọ́wọ́. Àpèrè Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ àti ọ̀pá àṣẹ ìmáàmùsì ní àjọ ládéhùn papọ̀. Iṣẹ́ ti kọjá pọ̀ ọmọdé ló wà lórí àpèrè Ṣọ̀ún, iṣẹ́ ti kọjá pàlagbà ló wà lórí mọ́mbàrí ìmáàmùsì. Iṣẹ́ ṣe kọjá pọ̀ ọmọdé ló sì wà lórí àpèrè ìmáàmùsì, kọjá pàgbàlagbà ló wà lórí àpèrè Ṣọ̀ún, wọ́n sì lọ́jọ́ jẹ́ irọ́. But àdéhùn yẹn láàrin àpèrè sí mọ́mbàrí ni táwọn èèyàn wá ṣàkíyèsí. Then tíyẹn bá ti kọ́wọ́ bọ̀ tó kọ̀wé lé lórí, tó sáìn lé lórí, sọ yẹ ká gbàgbé, torí pé ní pòfẹ́sọ̀ ni, dọ̀kítù ni Imam Yunus Toliat. Èmi ò jayàn rárá, mi ò jayàn. Làwọn èèyàn máa ń pariwo gbà yẹn pé bàbá tó ń jayàn wípé bóò ni lèmọ́mù ṣe lè máa dágbére pé kò síwèé kankan tí lèmọ́mù sáyẹ̀nsì. Ìyẹn bàbá fọgá yìí ni o, bàbá tó lóun kọ́sẹ̀ fọgá ni o. Láyé á pé ẹ ṣèwádìí, ẹ ṣèwádìí, ẹ má ìdájọ́, ẹ débẹ̀ lọ béèrè. Dẹ́ ẹni àfáà kan wá jáde nílùú Ògbómọ̀ṣọ́ gbà pé ẹnikẹ́ni tí ó bá dá lójú, ẹnikẹ́ni tí bá ń doubt pé yan wọ́n yan lèmọ́mù Tọ́lé ajẹni pé wọ́n kò sáyìn ìwé kankan, kí wọ́n sọ nọ́mbà kan síta gbà yẹn pé kí wọ́n WhatsApp àwọn, àwọn máa send àwọn information yẹn sí wọn tẹ́lẹ̀ síbẹ̀ lóòótọ́. Ibẹ̀ làwọn kọ̀ọ̀kan ti rí pé ìmáàmù kọ́ bọ̀wé lóòótọ́ o, ìmáàmù kọ́ bọ̀wé o, ìmáàmù kọ́ bọ̀wé o. Àwọn kan ní rọ́ọ̀nì kọ̀ọ̀kan bọ̀wé. So bàbá yìí ń bẹ, bàbá fọgà yìí ń bẹ lára wọn tán ní lèmọ́mù ọ̀kọ́ bọ̀wé. Wọ́n wá ṣe àdéhùn lórí ọ̀rọ̀ yẹn. Orí àdéhùn yẹn gẹ́gẹ́ wá là ń lọ. Mo sọ pé tí ọba tọ̀ wá látẹ̀yìn tọ́kàn fò síwájú gíjà, ó wòran lásán ni. Àdéhùn yẹn gangan mo fẹ́ kí fíìmù tá a fẹ́ wò ó táwọn wò lọ́ba yín sìn, ibẹ̀ ní lọ. Tá a bá wá gbọ́ àdéhùn yẹn tán, ẹgẹ́ tí bá yín sìn, ibi tá à ń lò tún wá yé wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ó tọwọ́ bọ ìwé àdéhùn sì nìyẹn. Ìwé àdéhùn ni o, kò ságbàlagbà ń bẹ, kò sọmọdé ń bẹ o. Ntọ́ba mà pé ò ní múṣẹ, ò lè múṣẹ láéláé, mọ́tò ọkọ̀ ìwé àdéhùn rẹ̀. Kó o tó jáde kúrò láàrin ìlú lọ bí ó jìnnà réré, ọgbọ́dọ̀ jẹ́ wọn mọ̀ láàfin ńlọ bí báyìí o. Ibi kéèyàn sọ ni ọjọ́ olóyè inú ààfin sọ gẹ́gẹ́ ojólóyè ń bẹ wọn náà lè tọ́wọ́ ẹ̀ kó tó jáde o, ọgbọ́dọ̀ já kápẹ́rì ọmọ wọn ò ní bí ọmọ lọ o, ṣùgbọ́n ẹ̀tọ́ rẹ ni láti sọ o, ṣùgbọ́n ẹ̀tọ́ rẹ ni láti sọ. Dẹ́ńkó tó jẹ́ ìwé tí wọ́n gbé sí iwájú tó ń sáyìn, ṣéwọ̀ ò ká ni? Ó wá lọ Mẹ́kà, Òde wọ́n gbèwé lé ẹ lọ́wọ́ pé wọ́n ní á query ẹ, àwọn èèyàn máa fọ́ síta ìgbé bóun Kìrìsìtẹ́nì ṣe lè máa query mùsùlùmí, bóun ló ṣe lè máa query ìmáàmù, bóun ló ṣe wọ́n máa dágbére ní, bóun ló ṣe lè máa jíṣẹ́ fún Kìrìsìtẹ́nì kó tó lọ. Sọ̀rọ̀ Kìrìsìtẹ́nì là ń wí yìí ní àbúrò mùsùlùmù. Ẹ̀yin èèyàn jẹ́ ká ṣe làákàyè sí ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì, ọ̀rọ̀ mùsùlùmí là ń sọ, àbọ̀rọ̀ oníṣẹ̀ṣe là ń sọ yìí. Ó ṣàdéhùn níbì kan lọ́kì tí wọ́n ní ni pé Kìrìsìtẹ́nì ńlọ wà lórí oyè, tá a pé oníṣẹ̀ṣe ló wà lórí oyè, àdéhùn bó ṣe múṣẹ náà nìyẹn, bó ṣe mùsùlùmí náà ló wà ń bẹ̀, bó ṣe gbọdọ̀ mú ṣẹ nìyẹn. Kí ló dé tó dágbére? Ọwọ́ àdìsó kálukú ń pariwo. Tí a bá sọ eléyìí, tí a bá sọ tọ̀hún, wọn á ní kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀yìn Kírísítẹ̀nì ni ọ̀rọ̀ Kírísítẹ̀nì ni apèrè ló ṣàdéhùn pẹ̀lú. Mo fẹ́ fi fídíò kan hàn wá. Ṣe rí ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé ìmáàmù Tọ́líà yìí, ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì ń ṣàkóbá fún un. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣàkóbá fún un, bóyá wọ́n ń fi ọ̀rọ̀ tiẹ̀ pawó ni gẹ́gẹ́ bí oníyàwó mẹ́ta yìí. Torí mo wọ àwọn fọ́nrán tí ń ṣe jáde lórí tí ń ṣẹlẹ̀ yìí, bàbá yọ support Tọ́líà, kò support ẹ̀, òun fi fídíò make owó ni, wọ́n dẹ̀ ń wo fídíò rẹ̀ gidi. Ọ̀nà tí wọ́n máa fi wo fídíò tiẹ̀ nígbà ṣe fíìmù jáde tí sì ń pa bàbá yìí lára bí wọ́n ṣe wá jẹ́lẹ̀ mi ọmọ. Mo fẹ́ ká wo fọ́nrán kan. Tá a bá wo fọ́nrán yìí, ká gbọ́ ọ̀rọ̀ tí oníyàwó mẹ́ta fẹ́ sọ mbẹ́. Ẹ jẹ́ ká lọ.
Tọ́lọ́ wá lódodo ni wípé ibì kan wà tí mọ̀mù sáyẹ́nsì undertaking kan wà tí wọ́n sọ pé àwọn ò gbọ́dọ̀ lọ ibì kankan, àwọn ò gbọ́dọ̀ travel láì ṣe pé àwọn sọ fún imam in council.
Ẹ má bínú o, bàbá tẹ láwọn kọ́sẹ̀ fọ́gá nípìnlẹ̀ yìí tí a ń pè lórí ìyàwó mẹ́ta, àwọn náà ń sọ̀rọ̀ yìí o. Mo fẹ́ kí fídíò yìí kó yé wa dáadáa ni o. Wọ́n ti pilẹ̀ ọ̀rọ̀ yẹn o lórí ọ̀rọ̀ wípé lèmọ́mù travel lọ Mẹ́kà, ìgbòde wọn fún query pé kò dágbére ní a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ ká máa bá ètò lọ.
Imam in council àbí Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, pé àwọn ò gbọ́dọ̀ ṣèrìnàjò kankan o. Ké ẹgbẹ́ mi ti ṣàlàyé tí gbẹ́nu yẹn pẹ̀lú ìtàwọn ń sọ ìṣe bó ṣe sọ́gẹ́lẹ́ nígbà mọ́mú kan lò fẹ́nu rẹ̀ ni tó sọ pé wà lọ́wọ́ mọ́mú kí wọ́n bá wa provide ẹ̀ jáde. Kí wọ́n bá provide ẹ̀ jáde, ìbínú Ọlọ́run kò mọ gbogbo rọ̀.
Yá ìbínú Ọlọ́run kúkú lọ.
₦5 million.
Hey, 5 million.
Ta bí tá ló la dé yìí, ẹ rí wípé bàbá Fọgá ò gbà, bàbá Fọgá wọn ò gbà wípé lèmọ́mù sáyìn ìwé kankan, wọn ò gbà wípé lèmọ́mù ṣàdéhùn pẹ̀lú ààfin Ṣọ̀ún wípé tóun bá fẹ́ lọ rìn àjò tó jìnnà, òun gbọ́dọ̀ dágbére. Bàbá yìí ò gbà. Sọ wọ́n nípa ẹni tó bá sọ wípé ìmáàmù ṣàdéhùn o, ó kọ́ bọ̀wé kan o, kó mú ìwé náà jáde, kó mú ìwé náà jáde. Tẹ́ni ẹ bá wá rí ìwé yẹn mú jáde, táwọn àwòtán rí pòótọ́ ni òun ṣàdéhùn ₦5 million, ₦5 million, mílíọ̀n lọ́nà márùn-ún, mílíọ̀nù ẹ̀yọ̀kan lọ́nà márùn-ún, 5 million, òun ṣàdéhùn ẹ̀fẹ́ nìyẹn. Mo fẹ́ kí fídíò yìí wá dáadáa ni o. Mo sọ wípé bàbá yìí ti ṣàdéhùn kan sẹ́yìn kó tó di pọ́n ṣàdéhùn ti onífọ̀gá yìí. Ṣé wọ́n ti mú àdéhùn eléyìí tí wọ́n fẹ́ sọ yìí, tí wọ́n ti mú ṣẹ àbí wọ́n ì mú ṣẹ? Kọ́lá kẹ́ni ẹ bá sọ wípé òun ò nídìí owó o, àwọn tí wọ́n ṣàdéhùn yẹn wọ́n gbọ́dọ̀ mú àdéhùn yẹn ṣẹ. Tẹ́ni ẹ bá gba owó kó fẹ́ni tó bá wù, àwọn gbọ́dọ̀ ṣe fọ́nrán mi lórí rẹ̀ pé tọ̀, àwọn kówó fẹ́ nìyí o, àdéhùn 5 million táwọn ṣe, àwọn kó fún o, ẹnìyẹn ọ̀gbá o, wọ́n tún ṣe fọ́nrán rẹ̀ jáde. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Sàbíkẹ́tì tí wọ́n fún mi láàfin sọ. Sàbíkẹ́tì tí wọ́n sọ̀rọ̀ fún mi.
Kó tún yé wa ká tó rìn jìnnà. Ìgbà tí bàbá Fọgá oníyàwó mẹ́ta táwọn sọ jáde wípé ẹni ọba nílé mọ́mú tọ́ bọ̀wé kó múwèé òun jáde, àwọn fún wọn ní ₦5 million. Àáfàá kan náà jáde nílùú Ògbómọ̀ṣọ́ yìí táwọn close pẹ̀lú ààfin Ṣọ̀ún, táwọn jólóyè ààfin Ṣọ̀ún, gẹ́gẹ́ bí lè mọ́mù Tọ́líà ṣe jẹ́ olóyè nínú ààfin tó lóun òkè solóyè. Ọ̀rọ̀ ti wá débi wípé ìwé àdéhùn tí àáfàá Tọ́líà ṣe pẹ̀lú àpèrè Ṣọ̀ún ni làáfàá gbé jáde yìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ìgbẹ́tọ̀ máa jẹ́ ìmáàmù àgbà l'Ògbómọ̀ṣọ́.
Ṣé ń gbọ́?
Yà.
Ilé náà ni ọ̀rẹ́ ń lọ́wọ́ àwọn ọmọ social media tí ń sọ wípé ẹ tí ń bá lè mú ẹ̀rí pé máàmù sáyìn, wípé ìmáàmù sáyìn kó máa fẹ́ lọ nìkan, tó máa fẹ́ ṣe nǹkan kan, òun gbọ́dọ̀ gbà yìí, òun gbọ́dọ̀ gbà ṣe pé lẹ́tà wo lọ́kọ ẹ̀rí wo ló ṣe fún Ṣọ̀ún tó tó ṣe ìtọ́kọ fúnra rẹ̀ òun ló ṣe rẹ̀ òun sínétọ̀ rẹ̀ ní síákà mọ́lákìyọ̀ tó pè mọ́gàjì rẹ̀ òun náà ṣe.
Sọ pé àwọn ò gbọ́dọ̀ lọ bí kan.
Kó yé wa dáadáa o. Ìwé tí àáfàá mú dání nísìnyìí, wọ́n láwọn méjì ni wọ́n sáyìn rẹ̀ gan. Wọ́n ní Ìmáàmù Yunus ó sáyìn rẹ̀, wọ́n ní Síákà Mọ́rákinyọ̀, wọ́n ní yẹn mọ́gàjì Lèmọ́mù Tọ́líà tó gẹ́gẹ́ bí mọ́gàjì fún Lèmọ́mù Tọ́líà, wọ́n ní signature wọn náà ń bẹ́ẹ̀ mẹ́ẹ̀. Kó lè yé wa ni mo fi ń ṣàlàyé o wípé bàbá tẹ̀ ń wo bàbá fọ́gá tẹ̀ ń wo fọ́nrán wọn yìí tẹ̀ láwọn kọ́sẹ̀ fọ́gá, ṣé wọ́n ti má déhùn tẹ́lẹ̀ yìí ṣe àbí wọn èmú ṣe? Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
Láyìí ṣe báwọn sọ fún imam in council, ẹ̀tún bọ̀, imam in council àbí Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land pé àwọn ò gbọ́dọ̀ ṣe ní àjọ náà. Ẹgbẹ́ mi ṣàlàyé tí ń gbẹ́nu yẹn pẹ̀lú ìtàwọn ń sọ ìṣe bó ṣe sọ délẹ̀ nígbà mọ́mú kan ló fẹ́nu rẹ̀ ni tó sọ pé wà lọ́wọ́ mọ́mú kán bá wa provide ẹ̀ jáde. Tán bá provide ẹ̀ jáde, ìbínú Ọlọ́run kó mọ gbogbo wọ́n gba ₦5 million.
Ṣẹ̀gbọ́n òye o.
Million naira.
Ẹ tẹ́tí o.
Ṣùgbọ́n ìdíyẹ̀wò fi sàmì sínú àdúrà tó ṣe fúnra wa, ìwọ náà fúnra ẹ lórí lànà láyé alàlẹ́ kàṣíbí oní ibi dandan wọ́n máa bá gbogbo lọ àwọn náà wá bọ̀ sàmì.
Àmì àṣẹ.
Kìí ṣe torí ₦5 million wọ́n sọ fún mi tí n bá fi ìwé yìí hàn ẹni ní mo rí mo fi hàn. Kìí ṣe torí wọn gẹ́gẹ́ mo lè bọ́ láàárín ọdún 10 tí ìdílé tí mo bọ́ yẹn. Nígbà yìí wọ́n tó sọ̀rọ̀ gẹ́gẹ́ mo lè bọ́ láàárín ọdún 10 tí ìdílé tí mo bọ́ yẹn. Báyọ̀ wọ́n ní ₦5 million ó fún mi. Ṣùgbọ́n kó lè bá àrí àrídájú àti tó kálukú ń sọ tí ẹ mọ̀ ló ní kí mú gbé jáde fúnra ìmọ̀ọ́mù Yunus lọ́sọ̀ yẹn wá sẹ́yìn ẹ̀sìn tó bá ti rí sẹ́yìn ẹ̀sìn kó wá gbé lọ́wọ́ ẹ̀ pé ìjọ àwọn sẹ́yìn ìwé yìí.
Yà bàbá wa olóyè Parako yẹ kú iṣẹ́, ẹ kú àṣeyẹ. Ẹ rí i pé wọ́n tún fi gbólóhùn lé lórí pé ìwé yìí wọ́n ní kó send ẹ̀ sí Limam Yunus Toliat, pé tí lèmọ́mù bá jayàn pé kó pé àwọn padà, pé òun kọ́ lòun sáyìn, pé mọ́gàjì rẹ̀ ti ń jẹ́ Isiaka Murakinyo, pé òun kọ́ ló sáyìn, pé kí wọ́n pé àwọn padà, gbogbo táwọn náà bá wá nídìí àwọn ó ṣe fún wọn. Ṣùgbọ́n kókó tèmi ń fàyọ ni wípé àáfà àfọ̀gàtà kọ́kọ́ ṣe àdéhùn kọ́ra táfà yìí bá yarí pé àwọn ò ní gbà, ṣẹ̀gbọ́n àwọn ti sọ jáde, gbogbo ayé ti rí, wọn á gbọ́dọ̀ ṣe fídíò lórí rẹ̀ pé tọ̀ ₦5 million ní o tí wọ́n kún wọn gbogbo ayé, tí wọ́n sì tọ bàbá wa olóyè Parako yìí lọ. 5 million tí mo ṣàdéhùn nìyí, òun nìyí.
Tí bàbá bá wá láwọn ọ̀gbá síkìnà, so fídíò ti jáde lórí rẹ̀, yóò wá jẹ́ wípé àwọn tí wọ́n ṣàdéhùn 5 million páwọn ò fún ẹni tó bá múwèé ń jáde, wọ́n mú 5 million yẹn jáde, wọ́n dẹ̀ kó fẹ́ni tí ó mú agreement jáde láàrin àpèrè Ṣọ̀ún àti oyè imamship, pé imamship sign lálẹ́ inú ààfin. Ẹgẹ́ tí báyìí sọ tọ́ bọ̀wé, táwọn bá wá láwọn ọ̀gbá, yóò ti hàn sí gbogbo ayé wípé tọ̀, bàbá wa àfa àfọkànáísà àwọn kówó jáde o, bàbá wa olóyè Pàràkò Kẹ́mi yín ogun o, àwọn làwọn láwọn ọ̀fẹ́ owó o, pé kèsì torí owó ni bọ̀tán gbọ́dọ̀ kówó ń jáde kó sì fi ṣe fídíò. So fídíò yẹn lèmi wá retí láti gbà yẹn, mo wá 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 wá, èmi ò rí, mi rí fídíò yẹn rárá, mi rí fídíò bí wọ́n ti kó 5 million kalẹ̀ kí bàbá wa olóyè Pàràkò yìí gbà tàbí kan láwọn ọ̀fẹ́. Then àdéhùn mi náà tún ṣe yìí, àdéhùn mi náà tún ṣe lórí ti ọ̀kadà yìí, wọ́n ti tún ṣàdéhùn mi pẹ́ni ọba sọ ẹ̀kọ́ tó kọ́ wa lẹ́kọ̀ọ́ tó kún tó péye lẹ́sìn tó kọ́ wa pé yóò gba ẹ̀bùn tó jọjú, kẹ́ni yóò send account number. Dẹ̀ ilé alákọ̀ọ́kọ́ iṣẹ́ ti mú ṣẹ, ẹ tún jẹ́ ká tẹ̀síwájú.
Mọ̀ sáyìn rẹ̀. Tọ́wọ́ lẹ́yìn mọ̀ sáyìn rẹ̀ ara èmi pàpẹ́ tí mo sọ̀rọ̀ yìí. Èmi gẹ́gẹ́ mọ̀ sáyìn fún ọ. Gbogbo tó bá fẹ́ lórí fẹsẹ̀ lọ́dọ̀. Wọ́n tó bá jẹ́ bí pé òun fúnra ara rẹ̀ lọ́ bá sáyìn ìwé yìí, ló sì kọ ìwé ibi dandan tó béèrè fúnra rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ọgbọ́n ọ̀rọ̀ rẹ̀ fúnra òfin ṣe sàárà fún ọ. Ibi dandan tó béèrè fúnra rẹ̀ ọlọ́run fi ṣe sàárà fún ọ. Nípa délé àwọn ọmọ gbogbo àwọn táwọn ọmọ gbọ́dọ̀ tó social media níta àwọn mọ̀ káwọn lọ sọ síta mọ́.
Ló pa tọ́lọ́ wá lódodo ni wípé ibì kan wà tí màmú sáyẹ́nsì, undertaking kan wà, certificate kan wà tí wọ́n sọ pé àwọn ò gbọ́dọ̀ lọ ibì kankan, àwọn ò gbọ́dọ̀ travel láì ṣe pé àwọn sọ fún imam in council. Ẹ̀tún gbọ́, imam in council àbí Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land pé àwọn ò gbọ́dọ̀ ṣèrìnàjò kankan o.
Mo fẹ́ gbọ́ tó sọ o.
Ké ẹgbẹ́ mi ti ṣàlàyé tí gbẹ́nu yẹn pẹ̀lú ìtàwọn ń sọ ìṣe wọ́n ṣe sọ́délẹ̀ ńgbẹ́ mọ́mú kan ló fẹ́ nù rẹ̀ ni tó sọ pé wà lọ́wọ́ mọ́mú ká bá wa provide ẹ̀ jáde. Tó bá provide ẹ̀ jáde, ìbínú náà kọ́ mọ gbogbo rẹ̀, wọ́n gba ₦5 million.
Ṣẹ́gbọ́.
Sàbíkẹ́tì tí wọ́n lò ní láàfin sọ. Sàbíkẹ́tì tí wọ́n sọ fún òní nígbà tó di náà lónìí. Ìgbẹ́tọ̀ máa jẹ́ ìmáàmù àgbà olóògbé sọ. Sàbíkẹ́tì tí sọ̀rọ̀ fún òní. Sọ bákan náà, kwẹ́rì tí bàbá fún fún ara rẹ̀ náà lọ sáyìn lé. Ilé náà ni ọ̀kan ń lọ́wọ́ àwọn ọmọ sórí social media tí ń sọ wípé ẹ tí ń bá lè mú ẹ̀rí pé máàmù sáyìn.
Ẹ má bínú o, kí ìwé yẹn ó lè yé wa dáadáa, kó má dàrú mọ́ wa lójú. Pépà méjì ní amúdání o, papers méjì ní amúdání. Ìkan agreement, àdéhùn láàrin oyè imamship àti àpèrè Ṣọ̀ún, ipe gbogbo ibikíbi tí ìmáàmù bá fẹ́ lọ tó bá jìnnà, tó jìnnà réré, ẹ̀rí pé Mẹ́kà yìí ṣe ibi tó kéré, Mẹ́kà tóbi inú ayé, aeroplane wọ́n sì gùn lọ́bẹ̀, pé wọ́n gbọ́dọ̀ dágbére. Kí ló dé tí wọ́n dágbére? Ṣe ìwé àdéhùn ọ̀tọ̀. Dẹ́ngbà tí ìmáàmù dé tí wọ́n ò dágbére, wọ́n issue query fún ìmáàmù wípé tọ̀, kí ló dé tẹ́ ẹ lọ tí ẹ dágbére? Mo fi sọ pé kó yé wa dáadáa, ìwé méjì ni bàbá wa olóyè Pàràkòyí tìlú Ògbómọ̀ṣọ́, kọ́lọ́nkọ́lọ́ rẹ̀ mi bàbá kó fún alẹ́mí gígùn àtàláfíà, ìwé méjì ni wọ́n fi ń hàn wá kó má dàrú mọ́ wa lójú. Ẹ tún jẹ́ ká tẹ̀síwájú.
Ibẹ̀ ìmáàmù sọ yìí kó máa fẹ́ lọ nìkan, tó máa fẹ́ ṣe nǹkan, òun gbọ́dọ̀ gbà yìí, òun gbọ́dọ̀ pàṣẹ pé lẹ́tà wo lọ́kọ, ẹ̀rí méjì wo ló ṣe fún Ṣọ̀ún. Tó tó ṣe ìtọ́kọ̀ fún ara rẹ̀, òun lọ́sẹ̀ rẹ̀, òun ní sínétọ̀ rẹ̀ ní síákà Mọ́lákìlọ̀ tó pè mọ́gàjì rẹ̀, òun náà lè sẹ́yìn rẹ̀. Pé òun jẹ́ òun náà sọ̀pọ̀ ti pé ìmáàmù ò ní lọ nìkan lẹ́yìn ìgbà yìí, kò sì ní dàgbé.
Ẹ ṣé gan bàbá wa olóyè Pàràkòyí, làákàyè yín ò ní jọba, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Àárín ẹ̀yin pẹ̀lú bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi, àárín yín ò ní dàrú. Ọ̀rọ̀ la gbọ́ yẹn o. Mo fi sọ wípé fídíò tèmi, ọlọ́gbọ́n ló lè yé o, àwọn ọlọ́gbọ́n ló lè yé, àwọn ọlọ́gbọ́n ló lè yé o, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè yà wọ́n ò mọ̀gọ́ èèyàn. Fídíò tèmi, ọgbọ́n ló bá dé, ọgbọ́n ló bá dé. Ẹ rí wípé bàbá yìí ti ṣàdéhùn kan sẹ́yìn, tí wọ́n ti mú àdéhùn yẹn ṣẹ? Kàn gbé fídíò rẹ̀ jáde tí wọ́n bá ti mú àdéhùn ṣẹ. Tí wọ́n bá ti wá má àdéhùn yẹn ṣẹ, ọ̀rọ̀ tí bàbá wọn lóye Pàràkòyí sọ, àtẹ̀lé yẹn o. Ipe kèé torí owó kankan là ń fi gbé jáde o, àtẹ̀lé yẹn o. Ẹni tó ṣàdéhùn gangan ní ọmọdéhùn ṣẹ o. Àwọn wà tó pa àwọn ọ̀gbá bí wọ́n sì gbà tí wọ́n kó fún yẹn ni, àbí tí wọ́n kó mọ́ṣáláṣí kan bọ̀, àdéhùn tí wọ́n ṣe yẹn, wọ́n gbọ́dọ̀ mú ṣẹ. Àwa ń follow yín ní ẹ̀yin àfáà. Ìṣesí yín, ọ̀rọ̀ yín gbọ́dọ̀ moderate. Àwa tá a ka kéwú, tá a jẹ́ olùjọ́sìn, a gbọ́dọ̀ máa rí ohun rere, ohun rere dìmúnú ọ̀rọ̀ yín. Ìlọ́jẹ́ kémi ó tó kí n jókòó tì yín lọ́rùn. Èyí tó bá lóun fẹ́ wọ́ astraight ẹ̀, bó ṣe rí nìyẹn. Ẹ má wàá gbàgbé o, ẹ má jẹ́ ká gbàgbé àwọn olóríire alálùbáríkà èèyàn tá a ti ń wo fọ́nrán yìí pọ̀ tí a ò mọ bá ó ti subscribe, pàápàá jùlọ àwa olóríire ta tún ṣẹ̀ṣẹ̀ bá pàdé fídíò tẹ́ pé ìgbà àkọ́kọ́ nìyí láti wo fọ́nrán Sharp and Laugh TV, láti rí fídíò míì ní wàràǹṣeṣà. Tá a bá wà lórí live, kẹ́ mọ́ rí wa wò kedere. Tá a bá gbé short jáde, táwọn yẹn bá ń comment, tí wọ́n reply to comment, tẹ́ fẹ́ download, tẹ́ fẹ́ share, tẹ́ fẹ́ repost, kó lè rọrùn. Gbogbo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, láti rí wọn pẹ̀lú rọrùn, ẹ jẹ́ ká subscribe. Ìyẹn àwa tá a bá ti subscribe tẹ́lẹ̀, subscribe ẹ̀kan ní, notification button ẹ̀kan ní, for lifetime, for now. Gẹ́gẹ́ bí tube ṣe gbé kalẹ̀, wọn dẹ̀ níjà kọ́bọ̀ nínú àkáǹtì yẹn, ọ̀fẹ́ lọ́ba dé. Ẹni tó bá subscribe, tó tẹ notification button, ní ó máa gbádùn ètò lọ ní kọ̀ọ̀kọ̀dọ̀. Ẹ wo fídíò yín, tẹ fídíò tẹ́wọ̀n gẹ́gẹ́ wò sálẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, á lè tí wọ́n kọ subscribe, subscribe. Ẹ jẹ́ kára fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, subscribed, yóò gbé dísẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ ti aago yẹn. Aago yẹn ò ní rù báyìí. Aago yóò pín sí mẹ́ta, yóò wá tò wá látòkè wá sísàlẹ̀. Iṣẹ́ ti kọjọ́ ọ̀tún fóònù yín, iṣẹ́ ti kọjọ́ wà láfíà. Ètò wà lókè pátápátá ní kátẹ́. Wọ́n kún ní ẹ̀ ní dúdú mi fóònù mi, wọ́n kún funfun mi fóònù mi, wọ́n wá kọ AWS ẹgbẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká fìkà tẹ̀ ẹ́. Ìyẹn nípa ti gba notification nìyẹn àti subscribe. Ní kété táwọn fúnra wa bá ti ń jáde, ní kété tá a bá ti wà lórí live, táwọn èèyàn ń comment, tí wọ́n reply to comment, tí wọ́n share, tí wọ́n repost, ẹ̀yin làkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ máa rí. Ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣe gan, ẹ̀kọ́ àbọ̀ ilé wọ̀ ọ̀nà wa kò ní bàjẹ́. Ká tó fojú sọ́nà láti gbọ́ èsì lẹ́nu àáfàá fọ̀gànáìsà.